Àtòtò arére Netflix àti Fóyà ní wípé kẹ̀yẹ́kẹ́yẹ́ máma ké mọ́ jagunjagun fẹ́ gbòde. Ẹ káàbọ̀ sílé ológun, nílé ológun, nílé ọmọ adìlẹ̀ kógun ó tó dé. Níbi tákìkọjú tó lógun ó ti máa pète ogun. Ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní bá bọ́bà kò so. Iná ọjọ́ ògiri ò lè sá. Fẹ́mi Adébáyọ̀ ti dọ̀mà lérí ikú pogun gbọ̀ngbọ̀n ni mo kanlẹ̀ kún ogun ọmọ bá tiẹ̀ yọ̀. Ẹ lùlù ogun fún mi, ẹ jẹ́ ń jó. Kìnìún bú òun kàtà ríta ní ò lè sáré ogun. Jagunjagun wájú sogbáfẹ́ ìṣẹ̀dẹ́gbẹ̀ta àdó. Ògún lanu ó sọ̀rọ̀ gbogbo ẹ̀ ní ro kànáà gógó kànáà gógó. Taníjọ́ máa kó apá níwájú ọmọ kú takitaki, ọmọ ọjà katakiti tí ń bẹ ní bèbè ọ̀nà níbi tákìkọjú tí ń sojé. Ńlẹ́ ọmọ olójú mọ́wọ́ mi mọ́, dákun mọ́wọ́ mi mọ́, ojú rẹ̀ ò ṣe wo ní gbogbo ara kìkì ogun. Àwọn ọlọ́mọ onídàá máa jẹ́gi, ọmọ onídàá máa jẹ èèyàn. Ó yalé lẹ́nu, ó kà màmá pé jagunjagun ṣe fọba mú funfun ẹyẹ funfun lójú ọ̀run la fi ṣe tutù. Jagunjagun ọmọ àṣìjú apọ́pìn rí dagbọ́fà sọ́fun pọ̀ fún yọ̀yọ̀yọ̀ dagbọ́fà sílẹ̀ ṣẹ́rogun abẹ́ rogun ogun tó lọ iná ọmọ rárá. Ibi tẹ́rin méjì bá ti pàdé, koríko rẹ̀ ò ní gbérí mọ́. Ogun àjàwẹ̀yìn ló múlé yín wù mí, ogun ojoojúmọ́ ló múlé jagunjagun sún mí lọ. Jagunjagun ń bọ̀rí o, bẹ́ẹ̀ ni kò lè bọ́ba. Agogo ń pẹ́ járogun kó lórí odò rí ẹ̀mú ìdá mi ń jòwèrè. Ogun burú ẹ̀sọ́ délé pé ogun burú jagunjagun ó pera wọn lórúkọ. Ọmọ òjò sì gbọ́dọ̀ fọ̀hún omi gba lẹ́jọ́ ẹ̀jẹ̀. Ẹni òmòrò kó má ṣe wá sójúde bàbá tẹ̀yìn. Ogun dàbí ogun, ogun dàbí ogun, ta ni ó lè paná ogun? Akíkanjú ṣubú bẹ́ẹ̀ ni kò lè dìde. Ọ̀rọ̀ yìí sọ sínú lẹ́nu òbúyọ sí eyín ká ilé ẹ̀rín wo àtàpà kò sí mọ́ ọwọ́ di lágbà ológì ni ò sí nílé. Tani bàbá èkúté tí ó lè wọlé jagunjagun? Ikú ń pọ̀ mọ́ bàbá ń dúpẹ́, àrùn sọmọ ìyá ò lè gbin. Ogun yá o, ìjà ń bọ̀ nílẹ̀ jagunjagun. Fẹ́mi Adébáyọ̀ ló ní yóò jáde sí Netflix yìí o lọ́jọ́ 10 oṣù August yìí. Èmi Àkànbí ló sọ bẹ́ẹ̀, wọ́n ní máa yọ wí.